Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ ìyá tó mi, èmi àti ìyá ti wà láti 1962. Ẹ pẹ̀lẹ́. Thank you very much, ladies and gentlemen. Ìyá.
Lord, praise the Almighty Jesus. I want to please indulge us to please stand up for one minute to honor two of my sisters that have departed to His glory. Just one minute to honor them. One minute, please. May their souls continue to rest in perfect peace. Mo fi fún òun lónìí o. Mo fi fún òun lónìí o. Ọlọ́run lónìí àtọpẹ́ o. Ẹ fi fún Ọlọ́run lónìí àtọpẹ́ o. Ẹ fi fún. Ilẹ̀ ti wí mo fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Ọlọ́run lónìí àtọpẹ́ o. Ẹ fi fún Ọlọ́run lónìí àtọpẹ́ o. Ẹ fi fún. Mo fẹ́ kọ orin tí màmí máa ń kọ. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dù rárá. Jésù ló fi fún mi. Ayọ̀ tèmi ó yá. Èmi ni mo ní ayọ̀ mi. Ayọ̀ tí Jésù fi fún mi. Ó yá o, Sátánì kò lè bá mi dù rárá. Jésù ló fi fún mi. Praise the Lord. My dear mother, Olúfúnkẹ́, tí n bá tún padà wá sáyé, ìwọ náà wà á tún bí mi. You've been a wonderful mother. I love her so, so, so much. More than words of mouth can express. Àwọn kan máa ń sọ pé ọmọ mọ́mì ni mí. Wọ́n dẹ̀ mọ̀ pé èmi àti wọn a máa ń jà gan o. A máa ń jà bọ̀ wọ́n ọmọ bá máa ń jà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ bá yín yọ̀ fún ọjọ́ òní. Lágbára Ọlọ́run, ẹ̀mí yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ní lò nínú ìdààmú. Lágbára Ọlọ́run, ìkan nínú wa kò ní sọnù mọ́ lórúkọ Jésù. Nígbà tọ́jọ́ bá yá, àpéjọpọ̀ láti ṣe kíni, láti ṣe àjọ kẹyìn fún yín lórúkọ Jésù. Mo kí yín, ìyá dáadáa ni yín, very wonderful mother. Mo kọ́ nǹkan mẹ́ta lára ìyá mi. Nǹkan tí mo kọ́ pọ̀, but mẹ́ta péré ni màá kàn sọ lénìí. Àkọ́kọ́ ni ìgbàgbọ́ nínú Ọlọ́run, faith in God. Ìyá mi máa ní ìgbàgbọ́ nínú Ọlọ́run o. Débi pé if she wants to eat, well, we know that you pray. My mom, wọ́n lè gbàgbọ́ ilé ẹ̀dẹ̀ 100 lójúmọ́. Tàbá ń jáde, ẹ lọ́la láago yẹn. Olúwa lọ máa bá wa lọ. Tàbá ti jókòó sí mọ́tò, àti kò lé o. Àtúnwí bá sọ ẹ̀ máa bá wa lọ. Màá ní màmí òtútù, ó ní kò tó. That's how she is all the time. And mo dẹ̀ ti kọ́ yẹn lára wọn and it's working for me. Èyí tó tún fẹ́ jọ náà ni pé she's very elegant. Ẹ bá wò ó, ẹ rí pé ìyá 85, looking like this, looking sweet like 16. Wọ́n máa ń yọ bí ọjọ́ ni. Wọ́n bá wọṣọ kan lé ìbáyìí kó tó tún wọ̀ ó lè tọdún 3. Nígbà dé ni wọ́n tó mọ̀ bàbá ní àwọn àti ìrèsè wa wá lóbìnrin báyìí. She's always elegant. She's always looking good and very neat. Ìkẹta tó tún jọ ni pé ìyá mi wọ́n fẹ́ràn àwọn kó máa kóyàn mọ́ra. You know, wọ́n máa ń kóyàn mọ́ra. She gives. Ẹ tó ń fúnni ni wọ́n jẹ́. Ẹ wọ́n iná fi lé wa lọ́wọ́. Every little helps. Ah, lágbájá mo fẹ́ ràn lọ́wọ́. Tọ̀gbọ̀n ló fẹ́ ràn lọ́wọ́. That's my mom. Mom, God bless you. God be with you. Ẹ tí máa ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ, ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Ẹ Ọlọ́run á wà pẹ̀lú yín.
Mo re Olúwa o, ilẹ̀ aṣọ, ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣọ, ilẹ̀ àmọ́. I love you, mommy. Kiss, kiss, kiss. Kiss, kiss, Fúnkẹ́. Mwah.
Praise God. 85 years is not 85 days. 85 years is not 85 months. 85 years is 85 years. My mom has done almost 1 million hour. Any motor wey do 1 million hour, you will know that this motor á ti máa pọ̀ engine oil. Ẹni fàyọ̀ kó náwó sókè. Ẹni fàyọ̀ kó náwó. We appreciate you, we celebrate you. Abáríkájó látẹ̀yìn dọ̀la. Ló lè tó gbogbo àwọn ọmọ ọmọ London, àwọn kan ti kóra wọn lọ́pàá lè fò wá o. Wọ́n ní 90, gbogbo wọn máa wà nílé. Ẹ̀gbọ́n wa náà tó jó lórí wa, Ọlọ́run á bá wa dì mú. Mummy wa, we love you. We love you so much. Olúfúnkẹ́mi ọmọ ẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ẹ máa pẹ́ fún wa. Tẹ́mi bá padà wálé, ẹ̀yin ni máa bí mi. Torí ẹ̀yin lẹ máa ń fún mi lówó. God bless you and we love you.
Mo mọ̀ pé lóòótọ́ ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n fi ń ṣàkóso ara wọn ní gbogbo nǹkan, ó jẹ́ ọ̀nà tó yàtọ̀ pátápátá. Àdúrà mi ni pé Ọlọ́run á jẹ́ kí ẹ ṣe 100 bí wọ́n ṣe ti gbà ládùúrà lákòókò nínú ara líle àti àlàáfíà. Gbogbo àwọn ọmọ yín pátápátá, ẹ ní fojú sunkún ẹnì kankan nínú wọn. Àwọn ọmọ ọmọ, gbogbo ẹbí àti gbogbo àwọn tó wà nílé ní, ayọ̀ la máa fi padà délé o. Àwọn ọba elect, mo kí ẹ̀yin náà o. So, mo láti sọ pé happy birthday fún sister mi tí wọ́n jẹ́ mama former governor. God bless you. Ìwà ló yẹ ká sọ. Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí tiwa, Ọọ̀ni of Ifẹ̀.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí tiwa.
Representing Ọọ̀ni of Ifẹ̀. Ọba Múra lómi o, Adébánjọ Adéníní, Ẹ̀sọ́yà Ìsọyà, Ìsọyà, Ilé Ifẹ̀. Ẹ̀bá délé kẹfà mi kí. Ọ̀jájá ní ìsẹ̀kọ̀. Báàrí sábà wọlé. Abíọ́dún sábà wọlé. Àgídẹ̀ẹ́dẹ́ báàrí.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.